Gbajúmọ̀ òṣèrébìnrin ilé wa ní Wùmí Toríọlá, ó mà ti tú àṣírí àwọn alákòóso eré orí ìtàgé, ìyún tíátà tí wọ́n ń pè ní location, ìyẹn ibi tí wọ́n ti ń ṣeré tó ń pè lóko eré. Wùmí Toríọlá mà ti tú àṣírí wọn, ìyẹn àwọn production manager. Wùmí Toríọlá ní ìwàkiwà ń làwọn production manager eré orí ìtàgé Yorùbá iná máa ń wò, tó sì ní wọn kì í tọ́jú àwọn òṣèré tíátà, bẹ́ẹ̀ ni wọn kì í bìkítà fún wọn. Ẹ rántí pé bí wọ́n bá pe àwọn gbajúmọ̀ òṣèré lọ sí oko eré, àwọn tí wọ́n ń pè ní production manager yìí, ìyẹn àwọn alámòjútó oko eré àti alámòjútó oko fíìmù, àwọn ni wọn yóò pèsè oúnjẹ àti àwọn nǹkan amáyédẹrùn fáwọn gbajúmọ̀ òṣèré tíátà tó bá pè. Ṣùgbọ́n tí Wùmí Toríọlá ti tú àṣírí wípé àwọn production manager tíátà Yorùbá wọn ò bìkítà fún àwọn òṣèré, ọwọ́ wọn burú jáì. Ó ní bí èèyàn bá dúró dè wọ́n, téèyàn rò pé wọn yóò fún wọn lóúnjẹ gẹ́gẹ́ bí àwọn òṣèré tíátà míì ṣe máa ń ṣe, ó ní ebi ni yóò fẹ́ pa olúwa rẹ̀ pa, tí àìsàn ọgbẹ́ inú yóò sà yóò fẹ́ ṣe èèyàn léṣe. Wùmí Toríọlá ní tíátà Yorùbá nìkan ni làwọn alámòjútó eré, ìyẹn production manager, ìní wọ́n ti ń hùwà burúkú báyìí o. Ó ní kò rí bẹ́ẹ̀ níbòmíì, tó sì ní òun gba gbogbo àwọn gbajúmọ̀ òṣèré tíátà tí Yorùbá ní ìmọ̀ràn pé bí wọ́n bá ń lọ sóko eré, kí wọ́n má ṣe dúró de àwọn production manager o, pé wọn yóò fún wọn lóúnjẹ tàbí tọ́jú wọn, nítorí pé wọn kò bìkítà rárá àti rárá.